You are.
Olúwa mọ̀ ṣe ń o, Olúwa mọ̀ ṣe ń o, wá. Óyè o, Olúwa mọ̀ ṣe ń o. Akínọlá, ọjọ́ pé ń ó ròyìn ẹnìkan kúkúrú bíi ikú tí kú ò gbọdọ̀ pa. Ọjọ́ ìbí ẹni ńlá kan kò láyọ̀ adúpẹ́. Stephen o, olówó orí Adéníkẹ́ bọ́ bí òwà mọ́wọ́ ijó gẹ́ngẹ́. Kí ló dé? Ẹ fẹ́ sọ pé òun mẹ́ni tí mò ń júwe kọ́? Bẹ́ẹ̀ ò mẹ́rin ẹ ò gbóhùn erin ni. Bẹ́ẹ̀ ò mọ̀ṣà ṣe bẹ́ẹ̀ ń jiyọ̀ lọ́bẹ̀. Olùṣọ́ àgùntàn lẹ́ni ọ̀hún. Olóṣèlú tí ò gbàgbẹ̀rẹ́ ní bàbá ọ̀hún. Aláfẹ́sùn ni olùtọ́jú àlejò lẹ́ni tí mò ń júwe. Olùṣọ́ àgùntàn ní bàbá rẹ̀. Ó pẹ̀lú tó jẹ́ olùṣọ́ àgùntàn. Iṣẹ́ olùṣọ́ àgùntàn dìran nílé wọn. Mo sì ń padà bọ̀ ní abẹ́ ńtọ́jọ́ bá pé. Ǹlẹ́ o aláyẹyẹ Akínọlá Stephen Abímbọ́lá, igi ńlá abibòjì kánrin. Ọkọ Adéníkẹ́ ńlẹ́, aya rẹ ló bẹ̀mí lọ́wọ́ ẹ̀ orin sí ọ. Ìyá orin ló ní àpótí ẹ̀rí òòyà bá mi kọ́kọ́ mi. Ó wí mi kò ní gan-an lọ́jọ́ ìbí rẹ. Èmi náà ó kì ọ́ bí wọ́n ti kìran rẹ ó jàre. Ǹlẹ́ o ọmọ wọn lẹ́kìtì. Káre o kúdí nǹkan akọni ọkùnrin. Ọkọ Adéníkẹ́ ńlẹ́, bàbá Yọ̀mídé, bàbá Akínbọ̀bọ́lá, bàbá Yọ̀bímpé ńlẹ́. Pray pẹ̀lú kẹsìn ńkọ́ lórúkọ Olúwa, ọ ò ní bá wọn mọ sàárè ọmọ láṣẹ Èdùmàrè. Àwọn ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò ohun ọ̀rẹ́ ńkọ́, Bílọ́ọ̀fù Abímbọ́lá, Múyìwá Làbí ṣe ń bẹ lálàáfíà ara. Amòfin Sam Adégbìtẹ́ pẹ̀lú Fíkítọ́ Adétòrò, ààrẹ Olúwatáyọ̀ Olúwadáre náà ń ò gbàgbé gbogbo wọn. Gbogbo òṣìṣẹ́ Government Jubilee Guest House náà ń kọ́, ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Gbogbo yín ò ní dìmẹ́rí láwùjọ wa lórúkọ Jésù Olùgbàlà. Ó yá, nítorí aláyẹyẹ kálọ̀rì kí wọ́n lẹ́kìtì kété ò gbọ́ bí. Ìwọ lọmọ wọn lẹ́kìtì ó jàre, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ Èkìtì kété olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ àṣẹwórí lẹ́ẹ̀mẹ́ta tálẹ́ bá ṣẹ̀ṣẹ̀ mọ́. Ọmọ onílé lọ́jọ́ bíi àpà, ọmọ olódòdó rẹ̀ rẹ̀ lẹ́yìn ọgbà, òdòdó rẹ̀ kan múrẹmọ nílé yín, ọmọ ọlọ́sẹ̀ kan rí ní jíjẹ, ọmọ ọlọ́sẹ̀ kan àfẹ̀yìntì. Ìwọ lọmọ òkè tí ká mọ́tò láyà nílé yín, ọmọ mọ́kàrà sábẹ́wò jẹ, ọmọ olókè 16, òkè làbọ́bàgùn wọ̀lú nílé bàbá tó bí ọlọ́mọ. Káre o, ọmọ wọn lẹ́rìnjiyàn Èkìtì nílé, ọmọ ẹlẹ́rìnjiyàn kan dádé, akun wẹ́jiwẹ́ji, ọmọ aláyémọrẹ, ọkọ ìdọ̀ àlẹ́ ìyè, ọmọ ilé gígùn iwájú jẹ́tẹ̀ ìrìnà, ọmọ ilé gígùn lèjì àdè kan ṣoṣo, ọmọ adé gígùn sórí ẹ̀kọ́ wèjìwèjì. Ǹlẹ́ o olóṣèlú tòótọ́, ọkùnrin kan ṣoṣo bíi fìlà púpọ̀ ó jàre. Ọ̀tọ̀ ní fìlà tó fi ń sọkọ aya ẹ̀, ọ̀tọ̀ ní fìlà tó fi ń ṣe bàbá àwọn ọmọ ẹ̀, ọ̀tọ̀ tó ní fìlà olùṣọ́ àgùntàn ẹ ò ráyé bí. Títòṣèlú tó yà lọ́nà ọ̀tọ̀, fìlà àtàtò pẹ̀lú ń bẹ lórí ọmọ Abímbọ́lá. Fìlà tó fi ń darí Mr. Ibe Hotel nílàwọ̀ Èkìtì yàtọ̀ séyìí tó fi ń darí Government Camp and Hospitality ó jàre. Nígbà tó máa wá dé gbogbo ẹ̀ ládé, adániwáyé tó fi fìlà kan àràmọ̀ǹdà dọ́pọ̀ Adéníkẹ́ lórí ló bá ní ó máa ṣẹ́pàdé gbogbo rékábáìtì jálẹ́jáko nílẹ̀ yìí tó fi dókè òkun. Stephen, ikú kì í pẹ̀tà lójú ran, ikú tó yáwọ́ ò ní pa ọ́ fún wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ mi gbórin ayẹyẹ oríkádún ẹni wa, má gbàgbé o, aya rẹ̀ Adéníkẹ́ ló bẹ̀ mí níṣẹ́. Ó ní ń wí fún ọ pé ìgbà ọdún láyé ọdún kan ni òwò ọkọ mi. Àpótí ẹ̀rí Olódùmarè ló ní happy birthday bàbá wa, Pásítọ̀ Ọ̀nàrẹ́bù Akínọlá Stephen ọmọ Abímbọ́lá, ẹ jáde lọ́ọ̀lì wíwáyé pé bàlá ọ̀fẹ́ ń bẹ nínú Jésù Olùgbàlà.
A ò.